Ṣé ilé rẹ ń ṣàìsàn? Wọ́n ti gbìyànjú títí, ṣùgbọ́n kò sí àtúnṣe. Agbára ò lè ṣe, ìmọ̀ àti ọgbọ́n Ọlọ́run ni o nílò. Psalm 127 wípé bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé náà, àwọn òṣìṣẹ́ ń ṣe lásán ni. Ẹ pàdé mi, Adéníkẹ́ Títílayọ̀, pẹ̀lú àwọn amòye tí Ọlọ́run ti fún ní ọgbọ́n àti ìmọ̀ lórí ọ̀rọ̀ ìdílé láti gbà ẹ́ níyànjú bí ilé rẹ ṣe lè di ilé aláyọ̀ lórí ẹ̀rọ ayélujára Facebook ní abala Deborah Global Ministry àti ní YouTube Deborah Global TV àti ní Instagram Deborah_Global. Tọ̀wò kí o sì rí i pé rere ni Olúwa.
Ilé aláyọ̀.
Ilé onígbàgbọ́.
Nínú àwọn kọ́kọ́rọ́ yìí, tó bá sọ nípa dressing, ìmúra. Ẹ mọ̀ pé bá a ti mọ̀ pé men are visual beings, while women, they are emotional beings. Àwọn ọkùnrin ní nǹkan tó bá ti rí báyìí ló máa ń rí. Irú ẹ bá mi kí lẹ́yìn láti sọ.
Ìmúra, the way we dress, ó ṣe pàtàkì láti sustain ìgbéyàwó. Ó ṣe pàtàkì láti mú kí ìgbéyàwó kó ní ìtẹ̀síwájú. Nature obìnrin ni kí wọ́n ṣoge. Oge tí wọ́n bá ṣe bí wọ́n tó wọlé, ìgbà tí wọ́n wọlé tán kò sún wọn. Bọ̀ obìnrin lónìí, á múra dáadáa nígbà tó wà lọ́nà. Ọwọ́ ẹ̀ bá ti tẹ ohun tó ń wá, gbogbo gèyà á pàtì. Obìnrin míì, aago 9 àárọ̀, ó sì ń gbèrò sí àyà. Ọkọ sì lọ síbi iṣẹ́, ara obìnrin tó múra dáadáa. Orí tọ́ntìrì ṣòkòtò, oní skirt fòókè, gbogbo ẹ̀ láàrí. Ó yẹ kí ìyàwó ilé náà kó kọ́ bá ti ń múra. Láti èyí tí wọ́n wọ̀ tẹ́lẹ̀ tó bóyá àwọ̀ tẹ́lẹ̀, èyí tí wọ́n wọ̀ sí ìta tí ojú rí, ó ṣe pàtàkì. Ìmúra ṣe pàtàkì. Your dressing will tell the way you are dressed. Eléyìí kúrò nínú ìgbéyàwó tó bá fẹ́ ní ayọ̀. Ọkùnrin, ohun tí wọ́n bá attract wọn ní àwọn ọkùnrin yẹn, they are attracted by what we see. Kí ọkọ kí ìyàwó ọkọ ẹ̀ tó wò ta àbí kí secretary ọ́fíìsì gba ọkọ ọmọ lọ́wọ́ cleverly, smartly, strategically. Kí wọ́n kí ló bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀, ọkọ̀ ọkọ̀ kan sí pẹ̀lú ìlú. Ó ṣe é, ó ṣe é at every time. Ẹ̀yọ̀ kí ilé ẹ̀kọ́ ní ayọ̀ wọn ní sọ
Ṣé wọ́n ti ó ní pé ẹ tó ti wá ẹsẹ̀ lọ, ó lè mọ ọ̀rọ̀ kó lè pọ̀ sí i. Bọ́lá ní àwọn ọmọ àti àwọn ọmọ àdìgbò wà sí ìgbà tó ṣe fẹ́ ó ṣe rí ẹ̀sùn ọ̀gbìn lọ́wọ́ nígbà tí wọ́n ó láwọn olùkọ́ ìyá ló wọ́n tẹ̀ ẹ máa tó sílé ó yà tó ìyá lé. Ó ní kò rí bí ìmúra wa ó ṣe ń ṣe lójú ọ̀nà yẹn kò gbọ́dọ̀ yí padà. Pé tó bá tí wọ́n wọlé o, mo ti ìyàwó ilé ló wá sí ìgbà gbogbo ìgbà. Nítorí pé bí ṣe ń tẹ́lẹ̀ ọkọ ẹ̀ ti níyẹn, ó gbọ́dọ̀ sí mi, ó lè kó wà bẹ́ẹ̀ tó ní ní èlò wa sọ fún mi lórí ọ̀rọ̀ ìlú àyè.
Ṣé ti rí obìnrin tó bá fẹ́ kí ilé ìwé jẹ́ ilé aláyọ̀ ní tòótọ́, ó gbọ́dọ̀ mọ bó ṣe máa múra.
Ṣe máa múra.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kò sáré tó Ghana, kò yẹ kó sí níbi kankan, kò yẹ kó sí nínú ilé.
Tàbí o, ó ṣe Ghana nìkan.
Bẹ́ẹ̀ ni, kò ní ṣe Ghana nìkan. Nígbà tó bá yẹ ẹlò obìnrin mi tó bá ti di tó ń bímọ, á lọ mọ̀ ìwádìí. Ẹ ọmọ mi, ọmọ mi, ṣùgbọ́n ẹnìkan ló kọ́kọ́ rí kó tó rí ọmọ. O sì gbọ́dọ̀ tiraka láti dress well, kó múra dáradára láti mú kí ọkùnrin yẹn wò. A ti sọ fún wa pé tí ọkùnrin bá ń rí ló máa ń attract wọn. So ìdí nìyẹn, dress well, ká neat, ká má yọ̀bù torí ipa àti délé ẹlòmíì nígbà tó bá fẹ́ gbé ẹ̀ tí ò tí ì gbé ilé ọkọ yẹn, ó máa máa neat. Ìgbà tó bá ti wọlé tán, ó ti dìyà kúrò. Ìtì yẹ tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀. So obìnrin tí ò bá fẹ́ kí ọkọ rẹ̀ ó wò ta, gbogbo bó ṣe ń dress dress, ó gbọ́dọ̀ tẹ̀síwájú kó tẹ́ ọkọ rẹ̀ lọ́rùn, torí pé àwọn ọkùnrin jáde, wọ́n lọ síbi iṣẹ́ láti sọ bẹ́ẹ̀ kan wọ́n náà sẹ́kítírì. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àwọn olójú kọ́ máa ń dùn fúta. Ìwọ náà gbọ́dọ̀ mọ bó ṣe máa ṣe ń lé tí ọkọ rẹ̀ ò fi ní wò ta. Tí ọgbà ìjàgbọ̀n bá dẹ̀ ti dáa nínú ilé, kò ní lọ jáde lòdì. So adẹ̀fẹ́ fìyẹn náà sọ fún wa wípé bí obìnrin bá máa dress well, ó ní ìdí support ẹ̀kọ́ náà, wọ́n tó máa correct ara wọn. Bẹ́ẹ̀ ló lè kó sákìyèsí tó wọ́n ní ò like ẹ̀, you understand? Kó tó di pé yóò wò ta, ó lè correct ẹ̀. Bẹ́ẹ̀ ni tọkùnrin náà bá rí ìgbà tó rí tó fine, tó lè rà wálé wá fún ìyàwó ẹ̀, put it on, wọ̀ ọ́, ṣe understand? So kó bá ṣe fẹ́ kí ìyàwó ẹ̀ owó ní o lè ra nǹkan yẹn wá kó pẹ́ kó wọ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́, ìyá jẹ́ kí bí wa kó láyọ̀.
Ẹ ṣé mummy mi. Wọ́n ní pé tí ọba jẹ̀rẹ̀ bá dáa, kò nílò àti lọ já ọba jẹ̀rẹ̀ mìíràn. Pé ká kí ni Ká máa múra dáadáa, ká máa múra dáadáa. Ọ̀tún náà ní kókó pọ̀ jù náà pé ká fi gbára sílẹ̀ nípa àwọn tí kò máa ṣe gbogbo ara wálẹ̀ pẹ̀lú wọ́n ti mọ̀ pé ọkọ àwọn àwọn tó máa tẹ̀ rí mi báwo kí àwọn náà níyàwó lé báyìí náà ọkùnrin náà ọkọ ti dé ta ọkọ ìgbà ìlú wà wá ṣe kí ni wá ní wá sílé àti kókè wá sílé ìyàwó mi, mo fẹ́ràn kọ́ báyìí á máa ṣe. Ní báyìí, àbẹ̀ lọ sí ìyá sójà.
Àríyá, oúnjẹ àrímálè lọ. Ṣé ẹ̀yin nílò alága ìdúró fún ayẹyẹ ìgbéyàwó yín? Tàbí ẹ tiẹ̀ nílò sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń dẹ̀rín pòṣónú fún ilé ṣíṣí? Tàbí ẹ tiẹ̀ ń ronú bí ayẹyẹ yín ṣe máa ṣeé ṣe pẹ̀lú ìrọ̀rùn? Má làágùn jìnnà, Títí Aláyọ̀ Engagement Consultants ti sọ ohun gbogbo di ìrọ̀rùn. Ẹ lè kàn sí wa ní 26 Adeleye Street, Peace Estate, opposite Raybam Event Center, Command, Ìpájà, Lagos, tàbí kẹ́ ẹ gbá wa ní aago 08183999326 tàbí 08052837630. Ìrọ̀rùn yín òun ló jẹ wá lógún.
Tí adìyẹ ojú ẹ̀ ńlẹ̀ ìlú ìdílé bẹ́ẹ̀ tí wọ́n jọ ń jókòó sọ̀rọ̀ papọ̀, ìkíní mú àbá wá, kejì mú àbá wá, wọ́n jọ gbé yẹ̀wò, wọ́n rub mind papọ̀. Bí àwọn tó bá plan yẹn, ó máa ń easy láti succeed, láti ṣe àṣeyọrí lórí, torí pé wọ́n á ti wo ọ̀tún, wọ́n á ti wo òsì. Ọkọ lè mú ìmọ̀ràn wá, ohun tí ọkọ ti gbàgbé, ó jẹ́ pé ẹnu ìyàwó láti máa gbọ́, wọ́n á tún fi kún ẹjẹ́ á plan báyìí. Títí kan ìṣúná owó, tí kò bá sí jíjọ jíròrò lórí ìṣúná owó, ní ọ̀pọ̀ ìgbà ìyàwó á máa béèrè jù bí ọkọ ti lágbára àti ṣe lọ, torí kò mọ tí ọkọ ní. Nígbà tí kẹrin ìpèsè á pọ̀, tí ò bá sí plan, ìpèsè á já sí gbèsè. Wá ṣe owó ná, kò ní sí bàbá tó fi owó yẹn ṣe, owó á máa wọlé ní tòótọ́, but ojú wa ń fi owó ṣe kò ní nítumọ̀. Olúwa ràn wá lọ́wọ́. Ó ṣe pàtàkì fún ọkọ àti aya tó jẹ́ ìdílé aláyọ̀ láti jọ máa jọ jíròrò lóòrèkóòrè ní ìgbà gbogbo.
Ó ní kó yẹ kí ọkọ àtìyàwó wọ́n ṣe kí ni, ká máa plan together, ká set goal. Nǹkan báyìí la fẹ́ abẹ́jọ ṣe. Ókè o, ilé la fẹ́ kọ́, báwo la mú la fẹ́ bí tí wọ́n bá jọ plan papọ̀, lájọ tí yóò papọ̀, wọ́n lọ máa fi mú kí ni, àwọn mú èso gidi, àwọn mú un jáde. Wọ́n lè kí ẹ̀yin náà lè máa sọ sí.
Ìdílé tí òyìnbó bá ti kóra jọ tó wọ́n papọ̀, lọ́kọ àti ìyàwó darapọ̀. They must meet for purpose. Ó yẹ kí pé wọ́n wà papọ̀ yẹn, kì í ṣe pé wọ́n kàn wà ṣá. Ọlọ́run mú wọn wà papọ̀ fún ìdí kan, láti fulfill purpose in life, láti mú kí destiny wọn ó wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni, ìdí nìyẹn tó fi jẹ́ pé wọ́n gbọ́dọ̀ jọ máa jíròrò. Ẹ̀bùn tó ń bẹ nínú ayé ọkọ ìkan wà nínú ìyàwó tó lọ́n fẹ́ ṣe ìbùkún fún àwọn tí ń bẹ nínú ayé. Tí wọn ò bá dẹ̀ jọ jíròrò, kí wọ́n jọ rub mind together, wọ́n jọ share, kán jọ máa bí purpose Ọlọ́run fún ìgbéyàwó wọn, fún ìkórajọpọ̀ wọn yóò ṣe wá. Kì í ṣe ìyàwó, kì í ṣe fún ká bímọ nìkan. Ọlọ́run mú wa papọ̀ láti mú àyànmọ́ sílẹ̀. So ìdí nìyẹn tó fi jẹ́ pé Láti mú àyànmọ́ ṣẹ ni.
Láti mú àyànmọ́ ṣẹ.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé bí Ọlọ́run ò bá síbẹ̀ nípìnlẹ̀, èèyàn lè sì wọ kó lọ mú ẹni tí ò ní jẹ́ kí àyànmọ́ rẹ̀ kó wá sí ìmúṣẹ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé number one, kọ́kọ́rọ́ tẹ kọ́kọ́ mú yẹn, ó sì pàtàkì. Ọlọ́run bá ti darapọ̀ wọn tó mú yẹn papọ̀, tó yẹ tó olójútùú wọn, ètò Ọlọ́run fáyé wọn á wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n tí wọn bá wá tí ọkọ ọ̀bá ráyè fún ìyàwó, gẹ́gẹ́ bá a ti sọ, ó ní mọ̀ràn tó fẹ́ dá ọkọ fàyè ká. Ìyàwó ọkọ náà mú mọ̀ràn wá, ìyàwó kọ́ nígbà bóyá wọn ó yẹ ká ti nílé, ká ti ralẹ̀. Ìyàwó bẹ́ẹ̀ ni, tí ọba sí plan, wọn ní ọkọ ìyàwó ní ọmọ lèmi wáyé wá bí tó bá wáyé wá bímọ, tó bá bí jọ bẹ́ẹ̀ ní plan, bàbá yẹ kẹ́ nílé bẹ́ẹ̀ yọ ọ̀rọ̀ máa ìfẹ́ jọ nílé wà landlord bá ń victimize life ní obìnrin náà ní bí yẹn. So ìdí nìyẹn, a gbọ́dọ̀ jọ jókòó, a jọ máa nípinnu kí la fẹ́ dà. Kọ́kọ́ fi inú hàn ìyàwó lórí owó tó ń gbà wọlé, gẹ́gẹ́ bí daddy ṣe sọ pé lóbìnrin ló máa bèrè. Bẹ́ẹ̀ bá fọ́ ọ̀sẹ̀ lánàá sí òṣùwò lọ́wọ́ bá tó dáa lọ́jọ́ kejì, wọ́n máa bẹ̀rẹ̀ bàbá jáde pé dáàbò bá tó fi san ọ̀sẹ̀ bá yẹ kó jẹ́ pé ọkọ nìkan ni.
Ẹni ìjọba tí wọ́n ṣe wọ́n fẹ́ máa pọ̀ wọlé lọ́wọ́ àwọn ọmọ tí ojú òkú wa yẹn, ẹ ká máa pọ̀ wọlé. Ẹ ṣe àdúpẹ́, obìnrin máa tẹ̀síwájú.
Mo sọ wípé he who fail to plan, plan to fail. So bí èèyàn bá wọnú ìgbéyàwó bẹ́ẹ̀ ní plan, ayé tiẹ̀ tí wá.
Wá pé a gbọ́dọ̀ ní plan sí ní gbogbo nǹkan.
Gbogbo nǹkan àwọn òní
Bẹ́ẹ̀ ni fún àwọn ọ̀dọ́ tí ò tí ì wọbẹ̀. Tá a bá ti dé ọmọ mélòó la fẹ́? Bẹ́ẹ̀ ni, lẹ́yìn ọdún mélòó kí ni tá a tún fẹ́ gbé ṣe? Ìyẹn ni plan yẹn ni wọ́n á máa follow ló dẹ̀ ràn wọ́n lọ́wọ́. Tó tí ò bá sí plan ní ìgbéyàwó, ẹ̀fà kò lè sáyọ̀.
Wọ́n ti bàtí plan nínú ìgbéyàwó kò lè sí ayọ̀. Ṣe ti gbọ́? Wọ́n ti bàtí plan nínú ìgbéyàwó kò lè sí ayọ̀. Pé àgbọ́dọ̀ máa ṣe kí ni? Kájọ máa jíròrò papọ̀, kájọ máa plan papọ̀. Báwo la fẹ́ ṣe? Bẹ́ẹ̀ ọmọ la fẹ́ bí, ilé la fẹ́ kọ́, casket go. Orúkọ Jésù, Olúwa máa ràn wọ́n lọ́wọ́. Ilé wọn máa dìlé aláyọ̀ orúkọ Jésù Kristi. Nígbà yẹn, wọ́n ti fẹ́ ká tó yẹ̀wò, wọ́n ní mo pè ní transparency. Ká fi ìlú akọ́mọ̀ tí wọ́n máa ti sọ fúnra wọn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìdílé aláyọ̀, gẹ́gẹ́ bí Christian home, kò yẹ kó sí ìfowópamọ́ àpamọ́. Ẹ kó sí any secret. Ẹ ṣe kí ni? Ká kó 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 fara hàn ìyàwó. Ṣé ẹ kó máa sọ̀rọ̀ kẹ́kọ̀ọ́? Bẹ́ẹ̀ ni ìlú ìlú ọkọ̀ kan wà pẹ̀lú ìyàwó. Ìyàwó ìfẹ́ kó máa bẹ̀rẹ̀ owó, bá ní kò sówó, bá ní kò sí owó. Ojú náà fẹ́ jáde. Ẹ bá ní à, lẹ́yìn ìwé tí lọ fi pa lówó, ọkọ nínú ìlú kò ṣe kúrò olóró yìí, tó lè kò sí kọ́pọ̀ nínú ilé yìí. Ìyàwó náà ní kọ́lẹ̀ ti gbà bẹ́ẹ̀ kò gẹ́gẹ́ bí ṣe pé kí o ti gbà bẹ́ẹ̀. Ìyàwó náà ní gbọ́dọ̀ pẹ̀lú pariwo ta àwọn ará gbọ́dọ̀ ará gbọ́ pé àwọn tó máa ra gbọ́ máa jẹ. Ìyàwó ní káwá wọlé bá ní kò láwọn agolo kan nílé tó bá ta gbogbo ẹ̀ mọ́ra pé tó fẹ́ ta agolo yìí. Pé tó bá tà wọ́n á fún ọkọ̀ tí àwọn máa jẹ. Òun àfilẹ̀ fún ọkọ òun náà ṣe àbáwọ̀ obìnrin. Àwọn tọ́jú ilé, àwọn tọ́jú ọmọ, tọ́jú ọkọ. Hello. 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 Ẹ káàsán o. Ilé onígbàgbọ́. Ilé onígbàgbọ́ lẹ́tọ̀ọ́, ẹ káàsán, ń gbọ́ yín. Orúkọ yín àti ẹ mà orúkọ yín àti ẹ tí ń gbè mà. Láti bọ̀lẹ̀ tí ń pè o. Láti jókòó ṣe àfẹ́. Ó ní máa gbádùn ètò jẹ́ àwọn ẹ̀kọ́ kọ́ ń bẹ̀. Ẹ rí àwọn ẹ̀kọ́ kọ́ ń bẹ̀. Ẹ bá kọ́kọ́. Àmín, àmín, àmín. Òkè. Bẹ́ẹ̀ tí ó kọ́ yẹn kẹ́ máa mú lò ní o, kẹ́ máa mú lò. Ẹ bá fẹ́ gbogbo ìdílé wáyé ìyọ̀. Ṣe àtọ́nà. God bless you. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ lẹ́yìn mi, ìyàwó tó ń pariwo kan fẹ́ ra gbogbo fẹ́ ra gbogbo ẹ̀ tó bá pa àwọn tó ń pa agolo lórí ẹ wá tó bá mú gbogbo akọ́kọ́ wà nígbà gbogbo ẹ̀ bá tà fún wọn ₦200. Ẹ máa obìnrin àmọ́ ṣe manage ó sáré ṣe gbogbo ẹ̀ pápákọ̀ 200 náà ló ṣe àjápa. Nígbà tí wọ́n dé tó bá mú gbogbo oúnjẹ fúláàdì láti ẹ̀ jẹun ẹ̀ àwọn tí ó wọ́ kà. Nígbà tí ó wà nínú mo ta ẹ̀ àdébọ̀ agolo láti fi ó fi 50,000 kọ́kọ́ sínú agolo tí àwọn tà ₦400. Láti lọ́kọ́ lórí pé ẹ ẹ ló lọ́ta ẹ ló lọ́ta pé ọkọ̀ tẹ́ ń ta gbogbo bá kọ́ lórí pé owó nǹkan mọ̀ lówó owó lówó ní 50,000 lọ́wọ́ sínú agolo. Ṣe àbá pé ó lè kó sí ọ̀pọ̀ tó fi yọ lẹ́nu lé. Bí wọ́n gbé àwọn yẹn ó ní àtàkùn tó ti kọ́ àwọn ìyàwó ṣé àwọn ọmọ bá lọ tà lọ́wọ́ 50,000 400 láti fi lè bá wọn rí sí.
Ọlọ́run tó pe ìgbéyàwó àkọ́kọ́, ó ní àwọn méjì wọ́n wà ní ìhòòhò. They were both naked and were not ashamed. Wọn ò sì tijú.
Ìjú bẹ́ẹ̀ ni.
Kí ló pè wà lórí pé wọn ò fi okó pamọ́ fún ara wọn? Ọkọ àti aya tí wọ́n fẹ́ kí ìdílé ọkọ jẹ́ ìdílé aláyọ̀, wọn ò gbọdọ̀ fi okó pamọ́ fún ara wọn. Wọ́n láti fi inú tán ara wọn, ó ìbínú tán ara wọn. Ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀. At every point in their life, in their marital journey, they need to be transparent. Kí ọkọ mọ ohun tí ìyàwó wà ní ìyàwó, kí ìyàwó mọ ohun tí ọkọ lè ṣe, kó mọ ibi tí ọkọ wà. Ọ̀pọ̀ láyé òde ní, of course, wọn kì í jẹ́ ìyàwó lè gbé fóònù ọkọ tó bá rí ohun táyé dàgbà ń sọ yẹn. Ọkọ lè gbé fóònù ìyàwó àti gbé fóònù ṣe máa kọ fóònù ẹ̀ ń gbé wà ní bedroom, ìyàwó ló wà ní sitting room, fóònù ló bá gbé, ìyàwó bá gbé fóònù pẹ̀lú ló sọ pẹ̀lú ọṣẹ tó wà lára rẹ̀, ó bẹ́ẹ̀ ní bedroom, ó bẹ̀rẹ̀ lórí táyì, ó bá sọ, ó fà á, ó fà á tọ̀. Kí ló ń lé, kí ló ń gbé pamọ́? Tí transparency bá ti wà lára méjì, it will secure a safety home for them. Wọn ò ní ní hypertension àgbàgbà ìdodo because Àwọn méjì wà ní ìlú wọn ò sì tijú. Wọ́n fi inú tán ara wọn. Ó ṣe pàtàkì fún ọkọ, fún aya tó ń lépa láti rí ìdílé tó jẹ́ ìdílé aláyọ̀ láti fi inú tán ara wọn.
Ṣe láti ẹ̀rọ òfin tó ara wa ṣé ẹ̀dá daddy mi, mummy mi, láti lè fi tó ara wa, ìyàwó tó sọ ń pé o iye báyìí ni mo ní, 1000,000 ni mo 50 ló mo ní lọ́wọ́ o, ṣùgbọ́n mo sọ báyìí mo fẹ́ fi ṣe owó kò ní kọ́ ara á sọ pé àpò tí kọ́kọ́ sọ bẹ́ẹ̀ lò fún kò ní ṣe ju ara ẹ̀ lọ. Ṣé ìwọ́n tó mọ tó fẹ́ kó o máa mọ́ fún ọkùnrin máa bẹ̀rẹ̀ ju ọkọ̀ ọ̀wọ́ ẹ̀ lọ àbúrò ẹ̀ṣẹ̀ ní fún mi.
Ó yẹ ká máa nà tán fúnra wa.
Ká máa lọ fúnra wa.
Bẹ́ẹ̀ni, ó ṣe pàtàkì. Mo fẹ́ fi sórí kan sí. Ẹnìkan ló ń ṣiṣẹ́ ìjọba. Kò sọ ní salary tó ń gbà fún yàrá. Ó dẹ̀ lówó sí báńkì. Ìyá mọ̀ pé wọ́n á lọ ìyàwó tíyàwó gbà wọ́n á fẹ́ bàbá yìí á sọ pé wọ́n á salary.
Wọ́n salary wọ́n lówó.
But unfortunately, àwọn ọmọ wọn máa ń sọmọ rẹ̀ láti ó ti lọ síbi iṣẹ́ ìgbẹ́ accident tó dẹ̀ kú.
Jẹ́.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ lọ wá kó passbook tó fi fowó pamọ́. Owó ẹ̀ lé ní ₦2 million.
Ṣé ẹ kò ti million? Hello. Hello, hello. Ẹ tó lórúkọ yín máa bẹ̀rẹ̀ sí. Hello ma. Orúkọ yín máa ti ẹ̀. Ok ma, ẹ lọ máa o. Ní àmì. Ẹ àwọn ẹ̀kọ́ kọ́ ń bẹ̀. Hello. Ẹ àwọn ẹ̀kọ́ kọ́ ń bẹ̀. Network ní ẹgbẹ́ lè padà fún mi máa tẹ̀síwájú.
Máa yẹ sí l'accident.
Wọ́n láti
Àwọn ọ̀rẹ́ ní passbook owó 2 million. Ìdí ẹ̀ mọ̀ pé wọ́n àlọ́ yẹn bàjẹ́ títí àwọn ọmọ yẹn wá lọ sí wọn lẹ́yìn ìgbà tó
Tí bàbá tó ní owó bá ló ní owó ní báńkì.
Bẹ́ẹ̀ ládẹ̀ ní obìnrin bí náà tó bá lè ṣiṣẹ́ ìjọba, ọkọ rẹ̀ ní salary tó gbà. Ó yẹ ká lè fara wa ká fara wa. Wọ́n sọ lẹ́ẹ̀kan pé nínú ìsọ̀rọ̀ àwọn méjèèjì sí wà nínú ojú kò sí.
Ojú kò sí tiwọn.
Ní ọ̀gbà tá a bá ní ìfẹ́ wà, ó yẹ ká lè dàgbà ká fi mú ara wa. Wà ń para wa lára ní bá àbá lórí ẹ̀mí ọmọdé tí ìfẹ́ wà ń gbà tá a bá lè fúnra wa. Àríyàwó tí ń kọ́lé pamọ́ tọkọ rẹ̀ ní mọ̀. Bẹ́ẹ̀ láti kọ́kọ́ tó ń kọ́ pamọ́ tí ò ní fíyàwó mọ̀. Tó bá yẹ pé ìfẹ́ tòótọ́ wà, ó yẹ ká lè mọ gbogbo tá a bá ṣe ìyàwó tá a rẹ̀ lọ́wọ́ ni láti jọ ṣàṣeyọrí. Ọkọ ẹ̀ náà rẹ̀ lọ́wọ́ nígbà tí ìfẹ́ ọ̀tá ìtẹ̀síwájú. So ìfúnra ẹni ni ó ṣe pàtàkì nínú ìdílé ìyàwó láti ní àwọn ìṣẹ́ Ọlọ́run fẹ́.
Ṣe ó ní pé ìfinú ara wọn ó ṣe pàtàkì nínú ìdílé láti ní ayọ̀ tí Ọlọ́run fẹ́. Wọ́n fún ara wa, àwọn fún ọjọ́ àfihàn pamọ́ fúnra wa, à ní ṣe kí ni a lè ran ara wa lọ́wọ́ tó pé bí ìtọ́jú pé olùrànlọ́wọ́ ìyàjọ jẹ́ fúnra wa. Ó wọ́n pé ní èmi ò sì ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un. Tí àwọn tí ara wọn bá ti ń ran ara wa lọ́wọ́, bá fi ran ara wa, à lè ṣe kí ni à lè ran àwọn wa ní ọwọ́. Ẹni ó bá pàṣẹ jẹ́ ká tún wá ká tún wò, mo fẹ́ ká tún wò olóòtú ni pé sùúrù.
Sùúrù. Olóòtú kan nínú ìjọ sọ pé sùúrù la fi ń ṣọkọ obìnrin. Ọkùnrin ò bá ní sùúrù, ó lè para ẹ̀. Torí pé sùúrù ṣe pàtàkì àti patient, pàápàá on the side of the man.
Hello. Hello. Hello, ilé onígbàgbọ́ lẹ́tọ̀ọ́.
Pàápàá ọkùnrin tó jẹ́ alákòóso ilé. Kì í ṣe gbogbo tí ó bá rí tí aya ṣe, ó ṣe bẹ̀. Ìtòsí lánàá ó dùn, kò ní complain. Èní wá ní ẹ̀rọ díẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo ó fẹ́ parẹ́. Ó bá dẹ̀ parẹ́ ìkẹ̀lẹ́ oúnjẹ tó kù nílé, àwọn tó máa jẹ máa jẹ. Lẹ́yìn bá kú sí pé àwọn aké o. Lẹ́yìn kíké, òkú ṣe wọ́n sàré. Wọ́n wọ́n sàré, wọ́n ti ń dá. Wọ́n ti ń ro ọkọ̀, wọ́n ti ń ro sẹ̀mó, wọ́n ti ṣe jọ̀lọ́ọ̀fù. Fúláì gbogbo oúnjẹ ti rẹ́dì. Tó máa gbé wọn agbóyún, wọ́n ti pa màálù bíi méjì. So, fún ọkùnrin láti má dára ẹ̀ láàmú bí ìbálé ilé, ó nílò sùúrù. You don't act on everything you see. Every mistake your wife makes, don't act on all. Nígbà tí aáwọ̀ wà ní ilé láàrin ọkọ àti aya, a ò lè fẹ́ yẹn.
Rárá, eyín àti ahọ́n wọn máa ń jà.
Bẹ́ẹ̀ni.
Ó máa ń dùn ahọ́n. Ìgbà mi á bú ẹ̀jẹ̀. Wàá ká mọ́ra náà ní sùúrù. Pẹ̀lú sùúrù á jiná, á tún fi yìí, á tún fi jẹun.
Bẹ́ẹ̀ni.
Tó sùúrù ṣe pàtàkì láàárín ọkọ àti aya. Bẹ́ẹ̀ náà ni aya. Iṣẹ́ ko tí o bá rí lórí fóònù ọkọ ẹ ni wàá fi áàtì. Arábìnrin kan ní òní, mo gbọ́ ní ó lè ṣe true life story. Kò mọ gbogbo fámìlì ọkọ. Tó kọ́nu sísítà ọkọ wá kí wọn nílé. Ó ti gbẹ ọkọ pé òun ń bọ̀. Tó ó ṣáájú ọkọ délé, ó bá ìwé ìyàwó méjì gbóná tí ò ní sùúrù. You are welcome, sit down. Kí ọkọ tó dé, tìyá sẹ̀dí àbúrò rẹ̀. Láì pé sísá yìí rẹ̀ bẹ́ẹ̀ ni kò ní sùúrù. Ọ̀tá kan tó dáhùn jápò. Look at ó ti ṣe obìnrin tí ó ti ṣe ìjọba ara ó wá kí wọ́n lé. Ó ti lù ú, ó ti dá, ó ti dá, ó ti dà wájú kò ní sùúrù. Ọkọ wa ní kó káàdì. Look at it, wọ́n á gbọ́ lábẹ́lẹ̀. Bímbọ́, Bímbọ́. Ìyá, kí ló ṣe, kí ló ṣe fún ká, kí ló ṣẹlẹ̀ tí o mọ̀ rí ni àwọn ọ̀sẹ̀ kó káàkiri nìyẹn. Wọn náà mú ẹlẹ́nu àti ọmọ alákòóbá sílẹ̀ nìyẹn, wọ́n ti lọ sí ṣọ́ọ̀bù ní ọmọ lágbájá lágbájá ní my sister. Ó ní ó ti wà, ó ti létí. Ẹ ìyàwó yẹn tó bá kò ní sùúrù. Sùúrù ṣe pàtàkì nínú ìdílé bàbá ẹni àgbẹ̀.
Ṣe láti wọ́n ní sùúrù ṣe pàtàkì nínú ìdílé. Wọ́n ti láti tún ojú báyìí ká fi wò ó. Nípa sùúrù tá a sọ nípa èyí náà, ẹ mọ̀ pé obìnrin náà ní sùúrù. A mọ̀ pé ọkọ ọ̀rẹ́ mi ó ti ń lo mọ́tò, ọmọ ò tí ì ní mọ́tò. Ó lè mọ̀ pé bí ẹ̀ mọ́ ní sùúrù, ó tó dà tó kọ́ ti tiẹ̀ yẹn, ìgbà tí tiẹ̀ ń bọ̀. Ó dàbí tí ó tó wà pàtí. Ó dàbí tó wà pàtí ni. Ó ń tó tí ń gbóúnjẹ ń gbóúnjẹ tó gbẹ tó fún òfin lóúnjẹ. Ó lè mọ̀ pé àìsè lọ́kọ̀ orúkọ tó mú sí, ó lè fún lóúnjẹ náà ń gbẹ forí ẹ̀wọ̀n gbé fún. Àyẹ̀kọ́ gbẹ forí náà forúkọ ẹ̀ sí. Ó máa gbé sí ẹ̀yẹ lẹ́ẹ̀ka ẹ̀ ó bí ẹ̀yẹ ní wípé àkọọ́lẹ̀ ní lóúnjẹ oúnjẹ kẹta tó bá aṣọ ẹ̀ nìyí, epo padà sọ́tọ̀ ẹ̀. Ọ̀pọ̀ tó máa fi orúkọ ẹ̀ pé àìsè epo ti dà láṣọ.
Kò tẹ́ tó wáyé.
Báwo ni bá ṣe epo kò ní sùúrù di àsìkò títí ẹ̀. Ẹni wọ́n jẹ́ kó obìnrin nínú obìnrin nínú ọ̀ ní sùúrù di àsìkò tiwọn. Wọ́n tún máa wà gbọ́dọ̀ sáré wọ́n pé ọkọ lágbájá ó ti ṣe báyìí, ọkọ mi ò ṣe báyìí, ṣe báyìí ló fún lágbájá lóúnjẹ, ṣe báyìí ló ọ̀bẹ mi. Tó lè sùúrù ṣe kí ni ó ṣe lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣe sùúrù táwọn èèyàn sọ ẹ sọ nǹkan lẹ́ẹ̀kan nígbà tẹ́ ẹ̀ sọ fún wa. Faradà.
Ó máa ń faradà.
Sùúrù gan ló ń faradà.
Ó ń faradà, bẹ́ẹ̀ ni.
Faradà. Ṣé ẹ mọ̀ pé ẹ sọ lẹ́ẹ̀kan nípa pé bóyá èèyàn lè mọ ọkọ rẹ̀ lọ́wọ́ ti ní mọ́tò. Bí Ọlọ́run ṣe ṣètò ayé ẹnì kọ̀ọ̀kan ó yàtọ̀.
Bẹ́ẹ̀ ni.
Destiny tí ìdílé kọ̀ọ̀kan máa wọ ìfẹ́ ó yàtọ̀.
Bẹ́ẹ̀ ni.
Nítorí kálukú là kọjá ó yàtọ̀.
Bẹ́ẹ̀ ni.
Yorùbá sì sọ wípé ẹni tí ò ní tàn ó lóun fẹ́ tàn ní kò ní pẹ́ tán.
Ẹ tí ò ní tàn ó lóun fẹ́ tó fẹ́ tàn kò ní pẹ́ tán.
Ẹ̀rẹ̀ sáà sọ torí ìdí èyí, sùúrù ṣe pàtàkì nínú gbogbo téèyàn bá lè àkọjá lọ, pàápàá ní ilé ìgbéyàwó. Ṣe ọ̀rẹ́ sáà ó yẹ kó bèèrè ó ní sùúrù kó faradà. Orí sórí ẹnìkan wọ́n sọ fún wa, ẹ bá délé yẹn sì ẹ bá délé tó bàkàlẹ̀ ìgbà tí wọ́n fẹ́ ra wàhálà ṣẹlẹ̀ sí ní lọ, ọkọ̀ òní iṣẹ́ lọ́wọ́ mọ́, ló bá lòun ní faradà mọ́, bó ṣe fọkọ́ lẹ́yìn ó dẹ̀ bímọ méjì fọkọ́ lè faradà mọ́ ti tẹ́lẹ̀ mọ́ ọkọ dẹ̀ ó lóun ọkọ so passage wọ́n lé síta àtọmọ, ó fọmọ lẹ̀, ó fọkọ́ lẹ̀.
Faradà. Ọfọmọ lẹ̀ fọkọ́ lẹ̀.
Lẹ́yìn ohun gbogbo, bọ́lọ̀ ṣe yí sórí ọkọ padà. In fact, ilé tí ọkọ ti kọ́ ti kó so owó kò sẹ́ńtà kan mọ́. Àsìkò tí yóò yẹ kó fara dà Á jọ máa gbádùn, á wá jọ máa gbádùn sí.
Tí ò faradà.
Tó fún ọkọ dẹ̀ borí ilé tí ọkọ sùn ní pásẹ̀jì ìjọsìn, ọkọ yẹn ti rà ó tún kọ́. Lẹ́yìn ìgbà yẹn tó kúra létà, ọkọ yẹn wá lọ fẹ́ lòdì. Ó wá regret tí olóòfẹ́ padà wá sí ìyá òun, ọkọ ní kò yọ ó lóun fẹ́ yàwó méjì papọ̀. Tó náà sọ náà ni pé ṣe rí bàbá ní sùúrù, ọkọ rẹ tó ní ká mọ́ gbà mọ́ bá lọ lápá tẹ́sán wọ́n bá kó tẹ̀lé bí àlọ́. Ìyàwó yẹn tó ń torí ẹ̀ sáré káàkiri, tó ń wo fóònù ẹ̀ tó lẹ tó ọba kú tó bá ní ẹ̀dọ́ pẹ̀lú ẹlòmí àfẹ́. Tó sùúrù ṣe pàtàkì nínú ìdílé káyọ̀ ìlú wa.
Ẹ ṣe mọ́ mi. Àti pé sùúrù ṣe kí ni ó ṣe pàtàkì. Ọkùnrin ẹ̀kọ́ tó mọ̀ bẹ́ẹ̀ kúrò náà ni pé òun ni pé àdúrà. Ó lọ pé all that pray together, stay together. Àdúrà tó gbogbogbò. Wọ́n gbọ́dọ̀ olóyè fún ní prayer is the key, prayer is the key, prayer is the master key. Jesus started with prayer and ended with prayer. Prayer is the master key. Àdúrà
Àdúrà ṣe pàtàkì nínú ìdílé lọ́pọ̀lọpọ̀. Àkọ́kọ́, ìdílé tó bá jẹ́ wọ́n ń gbàdúrà, wọ́n fi Ọlọ́run sọ̀rọ̀ wọ́n pé láìsí Ọlọ́run àwọn ò dá ogún ṣe.
Láìsí Ọlọ́run ta òun ṣe.
It is your dependency on God that will make you to call upon Him. Your reliance on God, sísè ilé Ọlọ́run pé Ọlọ́run wà, lábẹ́ kí n máa kéde. Ìdílé tó bá ti ní gbàgbọ́ àpapọ̀, wọ́n á ní ìlọsíwájú lọ́pọ̀lọpọ̀, wọ́n á máa gbé ọ̀pọ̀ rẹ̀ ṣe nínú ọ̀pọ̀ ilé náà. Àwọn tó Bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ka ìwé ìṣòro lásán.
Kò ṣe lásán.
Sọ àdúrà ṣe pàtàkì láàrin ọkọ àti ìyàwó. Ó bá wà lọ bí àdúrà bá sínú owó ẹ̀wọ̀n ẹ̀wọ̀n pẹ́ tán. Bí àwọn àdúrà kan ṣé ó lè má pẹ́ dà lóhùn torí ní ogun ayé yìí, àdúrà sì ní ṣẹlẹ̀. Àdúrà ní ọ̀pá Kírísítẹ́nì láti bá Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó jẹ́ ọ̀pá ní ìdílé dáadáa.
Wọ́n ní àdúrà jẹ́ ọ̀pá inú ìdílé. Gómìnà máa fẹ́ bá mi gbàdúrà fún ìdílé báyìí. Àdúrà mo fẹ́ kí bá mi gbà báyìí. Ẹ bá mi gbàdúrà gbogbo ìdílé, gbogbo ojú tó wà, gbogbo tí ó ń wà pátá. Wípé àti ọ̀pẹ ìwà àdúrà máa pè ní máa pàdé. Bí àdúrà gan ló ṣe kí ni ló borí gbogbo ẹ̀ pátá. Àdúrà yìí bá mi gbàdúrà fún gbogbo ìdílé.
Orúkọ Jésù. Bàbá, ní orúkọ Jésù. Ayérayé àti ńlọ́ba, torí pé ẹ̀yin ni Ọlọ́run. Torí pé ẹ̀yin ni olùdásílẹ̀ ìdílé. Ẹ̀yin lẹ mọ tí ìdílé nílò. Ẹ̀yin lẹ mọ àṣeyọrí ìdílé. Ǹjẹ́ a wá gbàdúrà? Ọlọ́run ẹ̀mí má gbogbo létí ayọ̀ ti kúrò ńbẹ̀, lórúkọ Jésù, ọwọ́ agbára yín kó dàrú.
Jésù.
Gbogbo ilé tí ògiri rẹ̀ ti lanu tó fẹ́ wó, lórúkọ Jésù, Ọlọ́run tún kọ́.
Jésù.
Ọlọ́run ẹ̀mí mímọ́, afẹ́kẹ́ dáwọ́lé gbogbo ìdílé pátápátá tó ń wò wá àtàwọn tí ò wò wá, lórúkọ Jésù, àtúnṣe tó tọ́, Ọlọ́run mú wọn.
Jésù.
Agbára tí ẹ̀yin Ọlọ́run mọ̀, lórúkọ Jésù, kó wọn ní gbogbo ìdílé. Torí pé láìsí yín, ìdílé ò lè ṣàṣeyọrí. Ẹ̀yin lẹ mọ wá bí ìgbà téèyàn ṣe mọ́tò ni. Ẹni tó bá ṣe mọ́tò ló mọ ibi tí ẹ́ńjìn wà, tó mọ ibi gbogbo ẹ̀ kù sí. Ẹni tí ò bá mọ nǹkan kan pẹ̀ kò lè ṣe nǹkan kan. Ọlọ́run ẹ̀mí, ẹ̀yin ni author and finisher of our life and our hope. Ọlọ́run ẹ̀mí, afẹ́kẹ́ tọwọ́ bọ ìdílé kọ̀ọ̀kan, lórúkọ Jésù, àtúnṣe tó Ọlọ́run.
Jésù.
Gbogbo bí ogún ti ń ja ìdílé kọ̀ọ̀kan, lórúkọ Jésù, Ọlọ́run mú àlàáfíà yín kọjọba nínú ẹbí. Mo gbàdúrà fún atọ́kùn wa, lórúkọ Jésù, ayé yín ló tẹ̀. Gbogbo àwọn tọ́lọ́run lò láti jẹ́ kí prógámù ó di rírí, ọwọ́ Ọlọ́run kó wọnú ayé ẹbí gbogbo wa, kò ní í dà. Ìjọba Ọlọ́run lè re gbogbo onígbàgbọ́, lórúkọ Jésù, a ò ní padà. Torí bí ẹbí bá fẹ́, ìjọba ọ̀hún gan lè bọ́ lọ́wọ́ èèyàn. Ọlọ́run ẹ̀ máa fẹ́ fẹ́ inú ìdílé, lórúkọ Ọlọ́run, má jà fẹ́ ẹ ràn wá lọ́wọ́ Ọlọ́run. A máa yìn yín o, a sì máa gbé yín. Jésù náà agbára wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹgbẹ́ mi gbàdúrà fún gbogbo ìdílé náà àti gbàdúrà ṣọwọ́ yìí àti gbogbo àgbáyé lápapọ̀.
Gbogbo etí tí ó ń gbọ́ ètò yìí, lórúkọ Bàbá, tọmọ, tí ẹ̀mí, ìlọsíwájú bá Ilé wa ò ní forí ṣọ́.
Àmín Jésù. Àmín.
Ètò Ọlọ́run fún ilé yóò wá sí.
Àmín.
Àwọn alágbára ayé tó ń fi ayé ní ayé rẹ lára nínú ìgbéyàwó, lórúkọ Jésù, kí wọ́n dágbére.
Àmín Jésù.
Ògo tí wọ́n ní kò ní yọ nínú ilé ẹ̀kọ́ sí ìmọ́lẹ̀ kò tọ̀.
Àmín Jésù. Àmín.
Gbogbo àgbáyé, lórúkọ Jésù, lórí àlàáfíà.
Àmín.
Gbogbo COVID-19 lọ kó kásẹ̀.
Àmín Jésù.
Ó lè
Àmín.
Àyípadà Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tọ́ ẹ̀yin aráalé, àní ìjọba ìlọ́nà ní orí ètò ní ọjọ́ tèmi. Tó di ní ọjọ́ 8 bí a ti pàdé wa ní orí ètò bákan náà. Ṣùgbọ́n ẹ lè follow wa ní orí YouTube, ẹ lọ sí Deborah Global TV, Instagram Deborah_global. Àmì pé ẹ̀sìn rí àmì lórúkọ Jésù kó bá dẹ̀gbà lẹ́nìí láti fi sílẹ̀ oríire fún ìdílé náà. Ọkọ náà bẹ́ẹ̀ ṣe mú un lò lórúkọ Jésù, ìdílé náà kó máa ní àṣeyọrí ní orúkọ Jésù. Ó dàbọ̀.
Ṣé ilé rẹ ń ṣàìsàn? Wọ́n ti gbìyànjú títí ṣùgbọ́n kò sí àtúnṣe. Agbára ò lè ṣe, ìmọ̀ àti ọgbọ́n Ọlọ́run ni o nílò. Psalm 127 wípé bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé náà, àwọn òṣìṣẹ́ ń ṣe lásán ni. Ẹ pàdé mi, Adénìkẹ́ Títí Aláyọ̀, pẹ̀lú àwọn amòye tí Ọlọ́run ti fún ní ọgbọ́n àti ìmọ̀ lórí ọ̀rọ̀ ìdílé láti gbà ẹ́ níyànjú bí ilé rẹ ṣe lè di ilé aláyọ̀ lórí ẹ̀rọ ayélujára Facebook ní abala Deborah Global Ministry àti ní YouTube Deborah Global TV àti ní Instagram Deborah_global. Tọ̀wò Kí o sì rí i pé rere ni Olúwa.
Ilé aláyọ̀. Ilé onígbàgbọ́. Àríyá, oúnjẹ àrímálè lọ. Ṣé ẹ̀yin nílò alága dúró fún ayẹyẹ ìgbéyàwó yín? Tàbí ẹ tiẹ̀ nílò sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń dẹ̀rín pòṣónú fún ilé ṣíṣí? Tàbí ẹ tiẹ̀ ń ronú bí ayẹyẹ yín ṣe máa ṣeé ṣe pẹ̀lú ìrọ̀rùn? Má làágùn jìnnà, Títí Aláyọ̀ Engagement Consultants ti sọ ohun gbogbo di ìrọ̀rùn. Ẹ lè kàn sí wa ní 26 Adeleye Street, Peace Estate, opposite Rayban Event Center, Command, Ìpájà, Lagos, tàbí kẹ́ ẹ gbá wa ní aago 08183999326 tàbí 08052837630. Ìrọ̀rùn yín òun ló jẹ wá lógún.